Ogún ọdún kan tó mú ata tí wọ́n ti lọ̀ tó ti kúnná dáadáa tó dà sí ojú ọkọ rẹ̀ àfẹ́sọ́nà ìlọbìnrin wá dáhùn wípé òun ò mà tí ì ṣe nǹkan kan láàrin èmi àti ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìní arákùnrin kan ló wá lọ dé arákùnrin tó jẹ́ àfẹ́sọ́nà ọmọbìnrin tí mo wí yìí, ló wá lọ dé lọ́nà, ló bá mú ẹ́síìdì, ó wá dà sí lójú o, ní gbogbo ojú bá bọ́.
Sítorí tí ń bẹ lábẹ́ ọkùnrin nínú obìnrin fi ń pa á ni kọ́mọkẹ́lòmí ọmọ bá lò ó, àbí torí tí ń bẹ lára obìnrin lọkùnrin fi ń pa á kọkùnrin mi ọmọ bá dé bẹ́ẹ̀.
Ó wá rí mi tí mò ń bá girl kan sọ̀rọ̀ ní kankan lọ bá girl yẹn ni pé tó ṣe máa dúró náà fọ́dún 4 nìyẹn, tó ṣe máa fiẹ́lẹ̀ nìyẹn. Àṣọ ti mú ike ragolis, ó ti rọ ata sí nínú ẹ, àfìgbà tó mú ata yẹn, ó dẹ̀ dà sí mi lójú pẹ̀lú aṣọ tí mo wọ̀. Ó wá ní ṣe bí ọ fine ni nígbà tí bá tó ba fine boy rẹ jẹ́. Tó a ti dé ẹ̀yìn Ìbàdàn sí tìyẹn báyìí, tó ṣe pé ay báyìí, ó dẹ̀ dá ìsìdì yẹn sí mi ní ojú.